We are live again. Igboho Oòṣà live. We are live. We are live again. We are live again. Ah, Èrúwà, Èrúwà ló ń pè bí. Ah, the love is too much. The love is too much. The love is too much. Ah, the love is too much. The love is too much. Love is there. Igboho Oòṣà live at Èrúwà. Continue to like and share. The love is so much. Ìbàràpá ló ń pè ibà Ìbàràpá. Ìbàràpá, Ìbàràpá live, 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 live.
Tọ́lọ́hún fẹ́ lọ́mọ èèyàn ń fẹ́.
Maybe 17th of August 2025. We are still live at Eruwa, live, live at Eruwa, where we are reporting live from. Today is 7th of August 2025. 17th of August 2025. You can see the love. The love is too much. This is arrival of Dr. Chief Sunday Adeyemo Igboho at Eruwa, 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 Eruwa in Oyo State, Ibarapa Community 7, Ibarapa Community, reporting live. 17 1. Yeah, so yeah. Maybe 17 of August 2025.
Movement, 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 movement.
No, 1. This time. Koiki Media bring the world closer to your doorstep. Today is 17th of August 2025. We are live, reporting live from Eruwa community in Ibarapa axis, Ibarapa axis in Oyo State. The crowd is massive. You can see the love.
Ẹ dúró bẹ́ẹ̀ kí sky tán, sky tán. Sky ẹ máa tán, tá bá ti lọ síwájú ẹ máa tán.
Ẹni sọ, ẹni kẹ́ dúró, ẹni kẹ́ dúró, ẹni kẹ́ dúró. Ọ̀yá, ẹ wọlé. Ẹ jọ̀ọ́, ẹ máa wọlé pé o. Still live here at Eruwa, Eruwa ló ń pè ibà, Eruwa la wà. Igboho Oòṣà. You can see the love is too much, Igboho Oòṣà. The love is too much, the love is too much, Igboho Oòṣà. Owó àwa dá mi. Igboho Oòṣà. Igboho Oòṣà. Akọni. Ọ̀gá kan. Ọ̀gá kan 1 million battalion. Igboho, Igboho Oòṣà. Okay, good, good, good. Wáyà, wáyà, wáyà.
Wọ́n máa fly ẹ̀bọ̀ náà. Jẹ́ kó lọ àjò. Ó máa tẹ̀lé wa. Ó máa wá, ó máa wá. Ẹ lọ báyìí, ẹ tún lọ ń tàn.
Àbí o bá ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ kí n gbé wálẹ̀.
Kò ní bàjẹ́. Ọ̀gá. Ah. Ah.
Òòṣà. Wọ́n bá dá mi.
Yeah, thank you.
Òòṣà nìyẹn. Òòṣà nìyẹn.
2025, live at Eruwa. The arrival of Dr. Chief Sunday Adeyemo Igboho. As you can see, the love is massive. Yeah. Yeah. This is the arrival of Dr. Chief Sunday Adeyemo.
Koiki.
Yes. Bàbá lẹ́yìn bá mi.
Àwọn tó lè wọlé ni wọ́n lè tẹ̀lé wọn.
Àwọn tó lọ wọlé.
Ṣebí jábẹ́ náà máa wọlé.
Jábẹ́.
Ó di mélòó? Ọ̀rá kù wọlé tẹ̀lé wọn.
Ó yá, ó ti tó bẹ́ẹ̀.
Àwọn mídíà
Media.
One, aláyẹ wọlé tí jábélé kó wọlé, ológun olúwa. Kóìkì wọlé.
Èmi ni mídíà.
Àjọ wọlé, ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ má rọ wọlé o.
Ẹ má rọ wọlé.
Aláyé ló ń pè yín.
Ẹ má rọ wọlé. Wọ́n máa wọlé, wọ́n máa wọlé. Media, media, no, no media, ah, media.
Ẹgbẹ́ tí jábìlì wọlé ó yá.
We are at the palace of
Should I remove the patch?
Oh, no, oh, okay.
Ojú òní tiwa, òní sáré mọ́, òní sáré mọ́, Ìgbòho náà ló lè gbé ẹ̀dìdẹ́ báyìí. Wá sí kẹ̀kẹ́ ò lè yọjú sí. Báwo ni màdìyà?
Aláàfin ọba father, Ọba Irúwà Ìbẹ̀là still August 17, 2025.
Wọ́n lè rí sí
Still August.
Gbogbo ẹ̀yàn ọmọ mi pátápátá, ẹ ǹlẹ́, ẹ ṣe àdúgbò. Ẹ kọ́ máa jáwé ọmọ ìyá rẹ̀ gẹ̀gẹ̀.
Okay, a wà ní ààfin bàbá wa Elérúwà of Èrúwà. Elérúwà of Èrúwà. We are the palace of our father, Elérúwà of Èrúwà. Òun lè rí bàbá wa Chief Doctor Chief Sunday Adéyẹmọ with the king of Èrúwà of Èrúwà. Elérúwà of Èrúwà òun lè ti rí ní ààfin bàbá wa. Okay.
Ní àlàáfíà ọpẹ́ ní fọlọ́run. Nígbà tí àkọ́kọ́ wá bí ní nǹkan bí ọdún bíi tí mo wá síbí ní nǹkan bí ọdún bíi 5 sẹ́yìn, tí sí bàbá láàfin ńgbà yẹn. Wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́nu pé ńgbà tá a wá lẹ́nu àbá bàbá wa lálàáfíà. Ọlọ́run ni wọ́n fi yẹn jọba. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Olúṣèyí Mákindé, tí ọmọ ohun tọ́tọ́ àti ohun tó yẹ tí ó ṣàbòsí láti fi irú àwọn bàbá wa tọ́tọ́ báyìí joyè. Nígbà tí a wá sí ìlú yìí, ńgbà tó jógun yẹn lé ńgbà náà láyé àwọn Fúlàní, àwọn bàbá kan sá lọ. Bàbá wa dúró lẹ́nu, mò ń retí Sunday kó wá kí mi láàfin. Àdúpẹ́ pé a bá yín lálàáfíà. Ìlú yóò ní bàjẹ́ mọ́ yín lórí. Ìlú yóò ní bàjẹ́ mọ́ yín lórí. Ṣé bàbá alábàlá Yorùbá lẹ́nu wọ̀nyí? Ó fi hàn pé dájúdájú àwọn tó nílẹ̀ Yorùbá náà ẹ̀ ní parẹ́ bàbá, ẹ̀ ní parẹ́, ẹ̀ kó wa jẹ̀pẹ́, ẹ̀ kó wa jẹ̀pẹ́, ẹ̀ kó wa jẹ̀pẹ́, ẹ̀ kó wa jẹ̀pẹ́. Ilẹ̀ Yorùbá yìí kò ní bàjẹ́ mọ́ yín lórí. Pàápàá jùlọ ìlú Èrúwà yìí kò ní bàjẹ́ mọ́ yín lórí. Ogun Fúlàní ò ní borí wa. Àwọn bàbá wa sọ yìí pé kàkà kí n dọ̀bálẹ̀ fún Gàmbàrí kí n kúkú kú, àní dẹrù Fúlàní láéláé. Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé tí wọ́n ń wò wá lé ní ọ̀dọ̀ bàbá wa Elérúwà la wà yìí, tí ẹni tó yẹ lọ́ba tó yẹ nípò, tí gómìnà wa Ẹnjìnà Olúwaṣèyí Mákindé tó fi jóyè, tọ́dẹ̀ mọ̀ kóhun lọ́tọ̀ tí ó sì tí ó ṣàbòsí. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí gómìnà wa ní ògùn. Wá ti fi síbẹ̀ pé tí ráyè wá sálámọ̀ sí ìdí tí mo fi wá lé nìyẹn pé kí wá kí bàbá mi, kí bàbá mi àkó oríire oyè tuntun, ẹ̀jẹ̀ pẹ́, ẹ̀jẹ̀ pẹ́, ẹ̀jẹ̀ pẹ́, ẹ̀mí yóò gùn nígbà tẹ́ bá lò bí 160 years ilẹ̀ Yorùbá tó bá tó ti.
Ilẹ̀ Yorùbá, olóyè
We are back again.
Adéyẹmọ Ìgbòho, káàbọ̀ sí ìlú Èrúwà.
Koiki Media bring the world closer to your doorstep today, 17 of August 2025. We are live at Eruwa. We are right now at the palace of our father, the Eruwa of Eruwa, the Royal Majesty, welcoming our father, Dr. Chief Sunday. So this is giving us a welcome speech.
Láti gba olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tọwọ́ tẹsẹ̀, nítorí pé ọmọ wa ni, a sì gbọ́dọ̀ dùn ní ẹ̀tọ́ rẹ̀ láti fojú kàn wá, láti rí wa, láti bá wa sọ̀rọ̀, inú àwa náà dùn, kára wa náà yá, kárí pé ó wà lálàáfíà gẹ́gẹ́ bí akọni ọmọ Yorùbá. Àdúrà lẹ gbogbo wa ní láti máa ṣe fún olóyè Sunday Ìgbòho, nítorí pé ìjà tó ń jà kì í ṣe ti ara ẹ̀ nìkan. Kókó tó kàn wá ńbẹ̀ ni pé òfin wà, àṣà wà. A dẹ̀ dúpẹ́ pé Sunday tó ń ja ìjà tó ń jà yìí, Ìgbòho tó ń ja ìjà tó ń jà yìí, kò dá jà. Ó ní àwọn olùbádámọ̀ràn bíi dókítà, bíi pòfẹ́sọ̀. Ẹgbẹ́ kí ni sí ìfàtà.
And once again, Koiki Media bring the world closer to your doorstep today being 17th of August 2025. As you can see, we are still live at the palace of our father, the Royal Majesty, Eleruwa of Eruwa. We are waiting for the light to be restored. While we are waiting for the light, okay, thank God it has restored back. Thanks for
Bí ọ̀rọ̀ mi tí mò ń bá lọ, àwa lè dánilójú pé Sunday Ìgbòho náà ń ṣe ohun gbogbo bó ṣe tọ́ àti bó ṣe yẹ, nítorí pé ó ní àwọn ògúnnágbòǹgbò ọmọ Yorùbá, ọmọ Oòduà tó ń fún un ní ìmọ̀ràn. A ní pòfẹ́sọ̀, a ní dókítọ̀, a ní lọ́yà tó ń gbà nímọ̀ràn. A dẹ̀ mọ̀ pé gbogbo ohun gbogbo tó ń ṣe létòlétò ló ń ṣe láì tàpá sí òfin ìjọba. Kì í ṣe gbogbo àkàndá àbí ká máa wò ó.
We're very sorry about the network, so we are back again live.
Ó ń ṣe ti ara ẹ̀, ó ń jìjà ara ẹ̀, ó jẹ́ ní tí ò fẹ́ràn ara ẹ̀ nìkan. Gbogbo ilẹ̀ Yorùbá ló fẹ́. Kódà wọ́n fẹ́ gbogbo Nàìjíríà lápapọ̀ pẹ̀lú ẹni tó ń wá làáfíà ni. Lẹ́yìn bá ń jà.
Ìjà tí Sunday Igboho dẹ̀ ń jà ní. Ọlọ́run á fún wa ṣe.
Àṣẹ.
Kò ní tì wá.
Àṣẹ.
Ìjọba kò ní dàrú.
Àṣẹ.
Kò ní bàjẹ́.
Àṣẹ.
Àtijọba Nàìjíríà ni, àtijọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, àtijọba gbogbo ilẹ̀ Oòduà, kò sí èyí tó bàjẹ́ ńbẹ̀.
Àṣẹ.
Kò ní dandan kó jẹ́ pé tipátipá láti máa ṣe ètò tó tọ́ tó yẹ láti jẹ́ kí ìjọba máa lọ déédéé, kí Yorùbá máa gbé lálàáfíà, kí Fúlàní máa gbé lálàáfíà, Haúsá máa gbé lálàáfíà, Ìgbò máa gbé lálàáfíà, káwọn Tífì máa gbé lálàáfíà, àwọn Pọ́tá, àwọn Delta, àwọn Benin wọ́n máa gbé lálàáfíà. Bàbá ti gbé lálàáfíà, kò séwu. Káàrin àpọ̀ gan yẹni yẹni ní Nàìjíríà tóbi jù báyìí lọ gẹ́ta tí ò sì sí ìdájọ́ ìwọ́n.
Ẹgbẹ́ sà, ẹgbẹ́ ọjọ́ mẹ́ta sà, ẹgbẹ́ àbá mi.
Nítorí náà gbogbo ohun tí
We are at the palace of Eleruwa of Eruwa with our father, Dr. Chief Sunday Adeyemo.
Ìyá náà ló kó wa tó yìí.
Ẹ má bínú èèyàn tẹ́ ń wà nílé, network yẹn orí bákan ni. Bí tá a ṣe wà náà ni ààfin ọ̀dọ̀ kábíyèsí ọba Èrúwà, ọba Elérúwà of Èrúwà of ìlú Èrúwà ní Ọ̀yọ́ State ní Ìbàràpá. Àwọn ló welcome àwọn bàbá wa Májàsọ́lá
Bàbá wa sọ̀rọ̀, bàbá wa ilé wa, wọ́n á dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Àti Ọlọ́run bá tó ní mí dúpẹ́ lọ́wọ́ yín. Mo wá fi bàbá mi Olúgbọ́n Francis Orílẹ̀gbọ́n, bàbá mi dáadáa, Àlàó Lẹ́kùnmọ́gájí, mo fi dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá mi ní kí wọ́n wà ní Canada lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n láwọn àti ń sọ̀rọ̀ ẹ̀kẹ́ ni wọ́n sọ fún mi, wọ́n láwọn àti ń sọ̀rọ̀ pé àwọn sọ pé ọmọ àwọn ń bọ̀ lọ́dọ̀ yìí o, ẹ̀kẹ́ gbàlejò ẹ̀, ẹ̀mí yóò bùkún. Ọlọ́run jẹ́ kí bàbá mi Olúgbọ́n kó dé láyọ̀, kó bá a láyọ̀. Ohun tí mò ń lọ bá bàbá fún náà ní ààbò ilẹ̀ Yorùbá, security ilẹ̀ Yorùbá. Ó ṣe kókó náà, ó ṣe kókó, ó ṣe pàtàkì because bí nǹkan yẹn ṣe ń lọ, ẹ̀yin náà bàbá kọ́lọ́ jẹ́ mi yóò gùn. Ẹ̀yin náà mọ̀ pé nígbà tẹ́ ẹ wà káyọ̀ tó di pẹ́ dépò yìí, gbogbo ọ̀dọ́ wa ń bíbà yìí, a lè wá ń ta tàbá tẹ́lẹ̀ bá tó bá mú, a lè sùn wájú ta tí ò ṣe kankan tó ṣe wá. A lè mọ bọ̀ lóko lágbo kan òru. Àwọn bàbá wọn sọ pé ilẹ̀ sọmọdé oko ló ń láyà bọ́ọ̀ bá lásán òṣùpọ̀ ni kí ló ṣe lóko mọ́ bọ́ lé bí ẹ bá dára òun ti Fúlàní ó jiyàn pé tí wọn bá pa sọ́ni ògùn ìkan pàápàá bí Fúlàní fún wọn ò tí bí Fúlàní kẹta ń gbà náà kọ́ jẹ́ su àwọn bàbá wa tàbí kọ́ jẹ̀gẹ́ wọn lóko. Ẹ tàbá fẹ́ wá sọ́jà àgbà náà, wọ́n kò sùn, wọ́n lè sùn lọ́fà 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 kalẹ̀ ní kò síbẹ̀ wọ́n sì. Gbogbo ẹ̀jẹ̀ tó fún yé yìí àfi láti rìn bó ṣe wà lẹ̀ bàbá wa gẹ́gẹ́ bọ́ọ̀rọ̀ tí kábíyèsí sọ lẹ́ẹ̀kan. Ká ní kálukú bá tí ààbò bá wà tí Fúlàní ọ̀tọ̀ wa táwọn ní ọ̀tí kálukú lọ́ọ́ lọ ìkílà fẹ́ mọ. Wọ́n kò lórí ilẹ̀ wa fún bọ̀ àrà tí wọ́n ń dá lọ́dọ̀ tiwa, àwọn ò lè dá lọ́dọ̀ wọn. Ìdí ta fi ń bínú tí mo fi yarí ńgbà yẹn náà nìyẹn. Ṣùgbọ́n mo lè sọ fún wọ́n lè ṣe mo jókòó sí Ìbàràpá lu bàbá tèmi ọmọ pàṣẹ ọmọ tó lè wọ ọkọ pa yẹn kíkẹ́ kọ́mọ sẹ́yìn. Ìdí tí mo ṣe bínú ńgbà yẹn náà nìyẹn. Àwa lè sọ wípé a bínú, mi ò pààyàn, mi ò jalè, mo jà fẹ́ pa àwọn bróda mi, àwọn bàbá mi, mo fẹ́ rí yín pẹ́, òun náà fẹ́ pẹ́ láyé. Ẹ Ọlọ́run jẹ́ rí yín pẹ́, èmi náà bá lè pẹ́, èrì yín pẹ́, èrì yín pẹ́ dáadáa. Nínú ọlá ńlá pẹ̀lú. Kẹ́kọ̀ọ́ ní sẹ́yìn bàbá mi ò ní òkùnkùn ewé àgbọn ọ̀dẹ́ o tábà kẹ́ kúrò.
Ọjà ayé, àṣẹ̀dá ayé, ilẹ̀ ọ̀gẹ́rẹ́, àkọ́kọ́ yẹrí, ajẹ́rẹ́ ẹ̀ka ayé ayé, alákòóre. Àkànjú gbé wa mi o. Bá jẹ́ àfáà, bá jẹ́ oṣó.
Bá àjájẹ́ wù yòówù tó bá jẹ́ tọ́lọ́run kólé ayé lọ́rọ̀ àṣebá ayé báyìí. Alálẹ̀ ilẹ̀ yìí bá o. Tẹ̀lẹ̀ yìí dó. Ìbàṣẹ kò dúró àbẹ́wò. Akérèmọba ṣúra. Títí tó fi dórí èmi bàbá Sàmìlà àti ìbámu ṣe bá
Ẹ má bínú sí wa, network ni, ẹ má bínú sí wa, ẹ má bínú, network wa ni, ẹ má bínú sí wa. We are very sorry about the network. Ẹ má bínú. The connection is too bad. Ẹ má bínú sí wa.
Ojú ẹ̀ ní fọ́, ojú ẹ̀ ní fọ́.
Network wa ló ń ṣe ségesège, ẹ má bínú sí wa. Èèyàn tẹ́ ń wò, ẹ má bínú.
Ọba ti ń ta lókè yóò máa ṣe sí ọba nítorí ilẹ̀ mọ́lẹ̀. O ò ní lùgbàdì ìjọba. Tí gbogbo ọ̀rọ̀ ó fi dayọ̀ tó fi bá àti fẹ́, kò ní sí wàhálà, kò ní sí dààmú. Bá ní sí òde ọ̀run, akọ́nimọ̀ sí òde ọ̀run máa kọ́ ẹ. O ò ní ṣàṣetì, o ò ní mú táàtì, àṣírí ọmọ àwa bò. Orí tó ń ṣe yìí náà, kò kúkú síbi kan tó ti ń gba owó, kò sí kóòtù fún ẹ, táyà pé kóòtù wà fún ẹ. Kò tàbí ọmọ àpò. Torí gbogbo àwọn tó ń kórè náà, kankan náà wọ́n ń jẹ, kankan náà wọ́n mú. Èkórógbó ní bàjẹ́ orógbó, òbí àbàjẹ́ òbí, àtàrí àbàjẹ́ àtàrí, àbòtán lòdì àbòdì. Àwọn àgbà ni wọ́n ń bẹ̀ ọ́. Sunday Adéyẹmọ Ìgbòho, àṣírí ọmọ àbò.
Àṣẹ, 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 àṣẹ,
Àṣírí òní tú ní òní tú ń ta. Gbogbo tó bá ń lọ, ó máa gba yìí. Àdàgbà yìí tàràfà lásán lọ́run, àdàgbà yìí ilé ayé, aṣọ funfun ní gba ìlara òkú. Ó máa gba yìí, ó máa gbẹ̀yẹ, ó wá lè kí ọ̀tá.
àṣẹ,
Ojú ẹ̀ ní lékè ọ̀tá, ó lékè ọ̀tá. Olójú oró ní lékè òru, ní bàtà ní lékè òde ní lékè èdè, ó lékè o, ó lékè o, ó lékè o, ó lékè o.
àṣẹ, àṣẹ,
Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. Gbogbo ìrìn tó ń rìn káàkiri ilẹ̀ Yorùbá gbogbo, tó ń dọ́dọ̀ lọ́balọ́ba gbogbo, bó ṣe dọ́dọ̀ bàbá wa láàfin, dọ́dọ̀ Ọọ̀ni, dọ́dọ̀ Olúgbọ́n, dọ́dọ̀ Aláké, dọ́dọ̀ onímọ̀ ẹ̀kọ́, gbogbo ẹ̀ náà láti rí. Gbogbo bó bá ń lọ, Ọlọ́run máa sìn ẹ́ lọ, Ọlọ́run máa sìn ẹ́ bọ̀.
àṣẹ, àṣẹ,
Èyí tó ilé tó wọ̀ tó ní lè jáde mọ́ kò ní ṣẹlẹ̀ sí ẹ.
àṣẹ,
Òde tó já tó ní lè wọlé mọ́ kò ní ṣẹlẹ̀ sí ẹ. Tó bá ti ń wọlé bẹ́ẹ̀ ló sì máa jáde. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. Nàìjíríà ò ní bàjẹ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ò ní bàjẹ́.
àṣẹ, àṣẹ,
Bó ti súre fún gómìnà wa Abíọ́dún Olúwaṣèyí Mákindé, bó ṣe pọ́n wọn lé fún ribiribi tó ṣe fún wa tí wọn náà mọ rírì ẹ̀, tó sì gbàdúrà fún bàbá yẹn. Àdúrà tó gbà fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Abíọ́dún Ṣèyí Mákindé, àdúrà náà lọ lé àná.
àṣẹ,
Yóò tún mọ̀, òun náà tún máa mọ̀ ọ́ ṣe, yóò dẹ̀ ní tì í, yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀.
àṣẹ, àṣẹ, àṣẹ Èdùmàrè.
Bí awé àrò àrọ̀ mọ́ èyí ègbé ayé bá wí. Àwọn aláṣẹ ayé, aláṣẹ òde ọ̀run, aláṣẹ abẹ́rẹ́ méjì ayé yóò gbà bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀yin alátìlẹ́yìn pátápátá, àtọ́jú bàbá Akíntóyè, àdúrà tí wọ́n ní ó gbà o. Kékeré yín, àgbà yín, ẹ̀yin náà dàgbà. Ẹ máa mọ̀ ọ́ ṣe, yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. Ẹ máa wá ṣe ohun gbogbo pẹ̀lẹ́ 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 o. Ẹ̀gbọ́n, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ẹ bá ṣe ń pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ìgbà ò gbọ́dọ̀ gbọ́n gbá, àwọ̀ ò gbọ́dọ̀ gbá wo. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. Ìyá àwẹ̀ àrọ̀ ọ̀rọ̀ mọ́. Mo kí gbogbo ẹ̀yin olóyè tẹ wà ń bí bàbá ọ̀dọ̀ mi, mo kí yín. Jagun, mo kí yín o. Kọ́lára, mo kí yín o. Mo kí olórí. Kájíire, mo kí gbogbo àwọn ọmọ ọba. Arúgbó àṣẹ bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀.
Olórí ìlú mo kórí adé, mo kó lórí láàfin ọba. Àkànbí àgán o, ọmọ alágànta, ọmọ ẹranko ègún àjà, ọmọ ègún àlédè, iyán òbọkàrẹ́, olúbísí, iyán abara funfun, ọkà abara mi ìní jọjọ, ọmọ Àlàkẹ́ ìbísọ̀mí, ọmọ lábọ́kùn ìyá ọba, ọmọ òjòyè tán fárẹ̀ mọ́dọ̀járe, ọmọ òjòyè kò yóò ní ìjẹ, ọmọ òjò kò bìrìkìtì kalẹ̀, àríjẹ má gbàgbé ìbí, òró kan lóye, àṣejẹjẹjẹyé, Ìgbò, Ìgbò mọ̀rí ọmọ alágbàdo òde, ọmọ àtàpẹ́tẹ́ wọnú mi wọ́n ti mọ kí bàbá ẹ̀yìn, bàbá tẹ̀yìn lọ́mọ gègèlè lọ́dọ̀ sàn ọ̀yà, sànyòrẹ́ mi bàbá Rájì, òun ti kọ́ síbi tí kọ́ sí mi lẹ́nu, ọmọ òkúta mẹ́ta òde Èkó, ọ̀kan ṣe mí pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọ̀kan ní máa rọra, ọ̀kan nígbà tí ìmọ̀nà kí ni mo wá ṣe ní kó mọ̀ rẹ́ rí, ọmọ àtàpẹ́tẹ́ wọnú mi wọ́n ti mọ kí bàbá ẹ̀yìn, bàbá tẹ̀yìn lọ́mọ gègèlè lọ́dọ̀ sàn ọ̀yà, gbàgede Èkó
Kò sí tó pọ̀. Ẹ máa lọ bẹ́ẹ̀.
Dàgbà.
Èyí awo ti ṣe
Bàbá mi ẹ̀mí yóò ẹ̀ tá à ń sọ pé Yorùbá dùn nìyẹn.
Bẹ́ẹ̀ni, wọ́n ṣe òyà.
Tí bá rẹ̀ ṣe pé ọmọ Yorùbá ni mí, inú mi ò rẹ̀ mọ̀ pọ̀.
Bẹ́ẹ̀ ni yóò lè dá fún.
Èèyàn mélòó ló ní irú àṣà yẹn?
Elédùmarè bẹ́ẹ̀ kọ́dá ayé àṣẹ̀dá ayé ìbà lẹ́ẹ̀kan sí gbogbo ilé ìtawí fún Sunday Adéyẹmọ Ìgbòho kárọ̀ ó máa rọ̀ mọ́ kó máa rí bẹ́ẹ̀ kó máa ṣe bẹ́ẹ̀ àlọ́ àbọ̀ òní mẹ́kún dání. Ojú oró nílé omi òṣùbàtà nílé ó lékè àtà nílékè lé ó lékè ó lékè o ó lékè o agogo kúrò ní ráyàwòrò tí ń sìn ìkúrúta nígbè lára. Èmi ní ó gbẹ̀yìn àwọn ọ̀tá mi. Ọ̀tá tèmi náà bá pé igba, èmi ni màá gbẹ̀yìn wọn. Ọ̀tá alẹ́ ọ̀tá àta amúniṣe abàìmọ̀ṣe àtẹnudọ́ bá ń dárò, èmi náà ni màá gbé èmi ni màá borí wọn. Àṣẹ bẹ́ẹ̀ èyí awé àrọ́rọ̀ mọ́. Ó yẹ kó bẹ́ẹ̀ lórí gbogbo wa o. Lẹ́sọ̀ lẹ́sọ̀ láyọ̀ láyọ̀ ni o. Èmi o. Nàìjíríà kan yóò dà fún yóò ní ṣe. Ọmọ mi nìyí.
Gbogbo ohun tí bàbá mi wí yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀.
Sunday.
Ó gbìyànjú, Ọlọ́run á gbàdúrà ẹ̀, yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀. Gbogbo ohun tí bàbá mi ti wí, èmi àti pẹ̀lú àni mo ń sọ̀rọ̀ bàbá mi nìyí, yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ. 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 Ẹ má jẹ́ ó pọ̀ mọ́ kó lè máa lọ bí tí ń lọ.
Àṣẹ, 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 àwíṣẹ àfọgbóhùn.
Bá mi. Bàbá mi.
Sorry, sorry.
Bá mi gbé omi yẹn náà.
Kábíyèsí o.
Omi àti mọ́ọ̀tì ẹ̀.
Sunday Igboho ọmọọba, orísun ẹ ò ní gbẹ o.
Èrò wa bá wọn síbẹ̀ yẹn. Àwọn obì àti kíní àbí.
Ìyá omi àti.
Alága ẹsẹ̀ wọn dà sọ̀rọ̀
Area commander. Mọ́mì.
Wá gbà síbẹ̀.
Ẹ jọ̀ọ́ ẹ kó lọ.
Okay, off record. On off record. Ẹ pa kámẹ́rà.
Off record.